Kọ́ ni wọ́n ti approve service ẹ̀ ṣe tí ń get ni. So speculations ni gbogbo yẹn, speculations ni. Orí social media kọ́nà ti approve ẹ̀. Ohun tí social media yìí máa dá sílẹ̀ wẹ́, èmi ò tí gbà, èmi ò gbà. Like I said earlier, kí àwọn àgbààgbà kí wọ́n gbé ìgbésẹ̀ sọ́dọ̀ ìjọba. Ohun tí mo feel nìyẹn o. Ká gbé ìgbésẹ̀, ká rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀, wọ́n bá wa bẹ àwọn Republic of Benin. Àwọn èèyàn máa sọ ìsọkúsọ, ìsọkúsọ làwọn èèyàn sọ pé ẹ ṣèbó lóun lágbára ni, ṣèbí kíní kan ni, ṣèbó ń dánnu ni, ó ń ṣe gbá ni. Ẹ jẹ́ kí DSS wá ká ẹ̀yìn náà mọ́lé, kẹ́ ẹ escape bí Sunday Igboho ṣe escape. Ẹ prove agbára yín, prove your faith, prove your belief. Jẹ́ kí DSS kọ́ kó irú ìbọn tó kó wá bá Sunday Igboho nílé yẹn, jẹ́ kó kó wá bá wọ̀ náà lé, kó wá prove agbára ẹ̀. Tó bá kó rúbọ yẹn wá káyàn mọ́lé, téèyàn dẹ̀ escape, tó dẹ̀ lọ́mọ́ wọn lára, ẹ wá ní kò lágbára. Ó lágbára, ó lóògùn, ó ní agbára, ó ní oògùn. Ṣé kò sí lé ńgbà tó lọ lé ẹ̀ ní? Ṣèbó wà lé, ṣèbó bá ń lé, báwo ló ṣe wá lọ mọ́ wọn lára? Akọni ni o. Tá a bá pèrè akọni àfi dà lálẹ́ gàràgà. Akọni, akọni Ìgbòho, Ìgbòho òòṣà májàsọ́lá, akọni ni o. But òyìnbó sọ pé he who fights and run lives to fight another day. Bẹ́ẹ̀ni, gbogbo odò kọ́ lèèyàn máa ń wẹ̀, gbogbo ìjà kọ́ lèèyàn máa ń jà. Ó ṣẹlẹ̀ sáà bí òṣìṣẹ́ Jésù ò lágbára ni wá ìtàn overpower Jésù tọkàn Jésù má gbélé ohun tó dífá fún Jésù tó fi kan Jésù.
Wípé Ọlájẹ́ngbèsì ó kọ lẹ́tà síjọba àpapọ̀ lórí ọ̀rọ̀ olóyè Sunday Ìgbòho. Bọ́ ìtumọ̀ tí àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà, tí àwọn ọmọ Yorùbá míì tí wọ́n rí sí lẹ́tà yìí ni pé lọ́yọ̀ Ọlájẹ́ngbèsì ó ń solicit on behalf of olóyè Sunday Ìgbòho without olóyè Sunday Ìgbòho consent. Lẹ́tà yìí, gẹ́gẹ́ bí àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà bọ́n ṣe rí lẹ́tà yìí ni wípé ó ń solicit lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, wípé Sunday Ìgbòho ò ní wàhálà tó fẹ́ bá ìjọba àpapọ̀ Nàìjíríà fà lórí ọ̀rọ̀ tí ó wà nílẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, láì gba àṣẹ lọ́wọ́ Sunday Ìgbòho, láì gba àṣẹ lọ́wọ́ bàbá wa Bánjí Akíntóyè. Ibẹ̀ ni wàhálà, ibẹ̀ yìí ọ̀rọ̀ yìí, wàhálà yìí ló ti rú wá. Níbẹ̀ ní rúkòrúdò yìí ló ti rú wá. Ṣùgbọ́n lọ́yọ̀ Ọlájẹ́ngbèsì, tá a bá ní ká bira wa, ǹjọ́ gbàgbọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation bí? Lórí àwọn àtẹ̀jíṣẹ́ tí Ọlájẹ́ngbèsì tó tẹ̀ ránṣẹ́ sórí afẹ́fẹ́, màá kà díẹ̀ nínú ẹ̀ fún yín kẹ́ ẹ gbọ́ wípé lọ́yọ̀ Ọlájẹ́ngbèsì kò gbàgbọ́ lórí Yorùbá Nation. Iṣẹ́ tiẹ̀ ló ń ṣe, kò ní gbàgbọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation rárá. Ẹ máa gbọ́ ohun tó sọ, màá kà á fún yín. Ó ní, "I am a strong believer in constitutional democracy, civil liberty and human rights, which include the right to self-determination, but I'm not a Yoruba Nation agitator." Ẹ máa gbọ́, ó ní, "I'm not a Yoruba Nation agitator nor a member of any like organization." Ó lóun ò kí ń ṣe Yorùbá agitator rárá. Ibi tí ọ̀rọ̀ yìí ti wá rúgbó wá bọ̀ rèé. Arákùnrin yìí, lórí ọ̀rọ̀ tí Àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà wá sọ jáde, tí wọ́n gba ẹnu Adélẹ́yẹ Maxwell, tí wọ́n gba ẹnu ẹ̀ sọ̀rọ̀ wípé àwọn ò rán lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì, àwọn ò ránṣẹ́ o lórí gbogbo iṣẹ́ tó lọ jẹ́, lórí lẹ́tà tó lọ kọ nípa olóyè Sunday Igboho sí federal government Nàìjíríà. Wọ́n láwọn ò ránṣẹ́. Ọ̀rọ̀ yìí ló wá di gbọ́mi sí omi ò tó láàrin àwọn ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà àti lọ́yà Ọlájẹ́ngbèsì. Èyí ló wá mú lọ́yà Ọlájẹ́ngbèsì jáde wípé òun yọwọ́ òun, òun yọsẹ̀ òun o, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú àwọn Yorùbá Nation agitator, òun ò ní nǹkan kan ṣe pẹ̀lú wọn mọ́. Ibi tọ́rọ̀ yìí ti bẹ̀rẹ̀ rèé. Èmi wá wò wípé despite the fact wípé lọ́ọ̀yà Pẹ̀lúmi ó gbìyànjú lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ó jà fún woman rights, gbogbo nǹkan tó tọ́ sí ọmọ ènìyàn nílẹ̀ Yorùbá, kàkà kí àwọn ìjọba Nàìjíríà kan rẹwà jẹ, lọ́ọ̀yà yìí dìde, ó jà fitafita fún wa, tó jẹ́ wípé gbogbo àwọn méjèèjìlá tí wọ́n kó ní olóyè Sunday Igboho, wọ́n mà ti fi wọ́n lẹ̀ o. Ṣùgbọ́n ibi tí n bá sọ wípé lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì ti kokù ni wípé nígbà tó mọ̀ wípé o fẹ́ ṣerú nǹkan báyìí, ó yẹ kó bùn àwọn àgbààgbà tó di ọ̀rọ̀ Yorùbá Nation, ó yẹ kó bùn wọ́n gbọ́, bíi bàbá wa Bánjí Akíntóyè, bíi bàbá wa Sunday Ìgbòho Òòṣà. Ó yẹ kó seek opinion wọn kó tó di pé o ṣe kínní. Tó bá seek opinion wọn, ẹ máa jókòó, ẹ máa rub mind together. Tó bá yẹ kó o ṣe, wọ́n á fún ẹ ní authorization pé kó o ṣe. Tí ò bá yẹ kó o ṣe, wọ́n á ní pé kó o má ṣe. Èyí ló wá bí wọn nínú wípé àwọn ò bẹ́ níṣẹ́ tó jẹ́ yìí, pé orí ọ̀rọ̀ Yorùbá Nation táwọn wà yìí, no going back ni. Ṣùgbọ́n báyìí wọ́n wá ń kéde wípé lọ́ọ̀yà Ọlájẹ́ngbèsì Pẹ̀lúmi kò kí ń ṣe lọ́ọ̀yà Sunday Ìgbòho. Àwọn gbà á wípé kó máa ṣiṣẹ́ fún àwọn méjèèjìlá tí wọ́n kó ní olóyè Sunday Ìgbòho lọ sàbújá. Lọ́ọ̀yà olóyè Sunday Ìgbòho gangan ni Chief bàbá wa senior advocate ní Nàìjíríà, lọ́ọ̀yà Aliu. Òun ni lọ́ọ̀yà Sunday Ìgbòho gangan. Ọ̀rọ̀ yìí ló wá fa gbọ́nmi sí omi òtó láàrin ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà àti lọ́ọ̀yà Pẹ̀lúmi, tó fi di wípé ó kọ̀wé fiṣẹ́ sílẹ̀ wípé òun ò bá Yorùbá Nation agitators, òun ò bá wọn ṣe mọ́. Tá a bá ní ká wò ó, àwọn ọ̀rọ̀ kan wà tó ń jà lóòótọ́, tó jẹ́ pé tá a bá ní ká wò ó, ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe wà, ọ̀rọ̀ bí Nàìjíríà ṣe wà báyìí, ó ní agbára lórí ọ̀rọ̀ Yorùbá Nation tá à ń fà pẹ̀lú wọn yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè sọ lẹ́nu bí ọjọ́ 3 sí 4 ká tó ṣe ọdún New Year, ó ní there is no election in Yorùbá land. Anybody has freedom to say whatever he want to say. O ní freedom láti sọ nǹkan tó bá wù ẹ́. Gbogbo wa la ní freedom of speech. Ó kàn jẹ́ pé Nàìjíríà, tó bá sọ̀rọ̀ gbà míì, ó máa ń di ọ̀ràn síyàn lọ́rùn. Fundamental human rights ńgbà míì Nàìjíríà, ó máa ń di wàhálà síyàn lọ́rùn. Ó lè la ẹ̀wọ̀n lọ, ó lè la detention lọ. Ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè sọ yìí, òótọ́ ni lóòótọ́. Kò sẹ́ni tí ò wù kí election má wà nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n bí àwọn kàbá yìí ṣe tóbi tó, ẹnìjọ́ mẹ́ta yìí ni Ọbásanjọ́ àti Goodluck Jonathan wọ́n lọ visit Ọ̀yákìlómẹ̀ ní chọ́ọ̀chì ẹ̀, the two ex-presidents.
Àwọn tá a lè sọ wípé àwọn gbòǹgbò ọ̀kan gbòǹgbò ní Nàìjíríà ni wọ́n. Ẹ wo politics and religion, ẹ wo nǹkan yẹn, ẹ wo àwọn tó àwọn cabal oríṣiríṣi tó wà Nàìjíríà tó jẹ́ pé wọ́n tún bá àwọn tó jẹ́ pé ẹlẹ́sìn, wọ́n tún bá wọn ṣe. Ṣáwọn tá a fẹ́ bá jà rèé? Ṣáwọn tá a fẹ́ bá jà, tá a fẹ́ sọ wípé kò ní sí election ní 2023, tó jẹ́ pé campaign máa bẹ̀rẹ̀ ní 2022 tá a wà yìí? A gbọ́dọ̀ ṣọ́ra ṣe. Gbogbo àwọn tó wà ní Nàìjíríà pátápátá tó jẹ́ agitators, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra ṣe, nítorí pé wọ́n ṣetán àti máa gbé èèyàn. Àwọn DSS, wọ́n ṣetán àti máa gbé gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ against ìjọba Nàìjíríà lórí ọ̀rọ̀ election. Wọ́n ṣetán. Information tí mo tún gbé fún yín nìyẹn. 2022 yìí, gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe agitation Yorùbá Nation pátápátá, ẹ gbọ́dọ̀ fara ṣoko. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ń ṣe ọ̀rọ̀ agitation Yorùbá Nation, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ń gbé wọn. Tẹ́ ẹ ti ń sọ̀rọ̀ lórí afẹ́fẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ń gbé yín pé ókè o, ẹ̀yin tẹ́ ń sọ ọ̀rọ̀ Yorùbá Nation yìí, tẹ́ ẹ fẹ́ delay election táwọn fẹ́ ṣe yìí, àwọn máa fojú yín hàn èèmọ̀. Ẹ wo election tí wọ́n ṣe nílẹ̀ Yíbò lẹ́nujọ́ mẹ́ta yìí. Kó tó di kí wọ́n ṣe election yìí, ṣèbọ́ àwọn Biafra ń pariwo wípé no more election, kò sí election nílùú àwọn, kò sí gbá, kò sáwo. Kó tó di pọ́n ṣe election yìí gan, wọ́n ti ń ṣe sit at home, tó jẹ́ pé sit at home yìí dẹ̀ fẹsẹ̀ múlẹ̀ bọ̀, nítorí pé wọ́n ti mú Nnamdi Kanu sí hostage, wọ́n ti mú pamọ́. Gbogbo ẹ̀sìn tí wọ́n dẹ̀ kà sí Nnamdi Kanu lẹ́sẹ̀, àwọn tó jí olórí Biafra, wọ́n ní láti lọ withdraw statement wípé kò ní sí election, kó má jẹ́ pé àwọn làwọn ń disturb àwọn èèyàn tó fẹ́ vote, kó má tó ka ẹ̀sùn yẹn sí Nnamdi Kanu, kó má tó kà sí lọ́rùn pé òun ló ń instigate àwọn people ẹ̀, àwọn Biafra, pé kó má jáde dìbò. Ó kù ọjọ́ kan àbí méjì ni wọ́n lọ withdraw statement yẹn páwọn ò ní kó má dìbò. Àwọn ìjọba Nàìjíríà yìí, ọ̀nà tí wọ́n fẹ́ gbégbà fún wa, ọ̀nà do or die ni. Gbogbo ẹni tó bá ti ṣe campaign pátápátá, gbogbo ẹ̀ wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí kó gbogbo tó ti ń ṣe campaign Yorùbá Nation lórí media, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí gbé wọn. Lè ṣe máa rí àwọn tó ń ṣe agitation kọ̀ọ̀kan tí mi fẹ́ dárúkọ, wọ́n bẹ̀rẹ̀ sí ń deviate, wọ́n bẹ̀rẹ̀ sí ń deviate. Wọ́n ní ọmọ ọ̀dọ́ náà ń fọgbọ́n ṣe é, nítorí pé wọ́n ti mọ̀ wípé wọ́n máa bẹ̀rẹ̀ sí ń gbé àwọn tó ń sọ̀rọ̀ against ìjọba Nàìjíríà, ìjọba Buhari. Wọ́n ti ń fi style gbogbo àwọn bloggers tó wà lórí ọ̀rọ̀ Yorùbá Nation, ọ̀pọ̀lọpọ̀ wọ́n ti ń fi style deviate kúrò lórí ọ̀rọ̀ Yorùbá Nation, nítorí pé wọ́n mọ̀ pé wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ń gbé àwọn èèyàn nínú ọdún 2022 yìí. Pẹ̀lú àwọn Yorùbá tó wà nílẹ̀ Yorùbá nìsín, bàbá Bánjí Akíntóyè, ṣe rò pé àwọn èèyàn ò ní jáde dìbò tán bá rówó? Ọ̀rọ̀ tí ìbá ní kẹ́ sọ ni pé kẹ́ ẹ máa rọ àwọn èèyàn, ẹ jẹ́ ká máa rọ̀ wọ́n wípé gbogbo ìbò tán fẹ́ dì yìí, ìbò tú bá ń tẹ́ni, ìbò tú bá ń tẹ́ni. Àwọn ẹgbẹ́ tó fẹ́ jáde fún ìbò Nàìjíríà, wọ́n kíà fún ẹnìkan wà competent, ẹni tó máa wọlé náà fẹ́ gbé sí i. Bóyá ẹni yìí wà competent o àbí ò wà competent, kò sí tó kàn wọ́n. Ẹni tó máa wọlé fún ìbò, òun náà fẹ́ gbé sí, tí wọ́n fi ní lose seat presidency tó ń bọ̀ lọ́nà, tó fi ní lose seat yẹn, òun náà fẹ́ gbé sí. Àwọn ọmọ Yorùbá tó ń pariwo pé à Yorùbá Nation, Yorùbá ní, ọ̀pọ̀lọpọ̀ wọn náà lọ́tọ́ máa lọ gbowó àbẹ̀tẹ́lẹ̀, owó ẹ̀yìn lọ́wọ́ àwọn olóṣèlú. Wọ́n máa tún gbowó ẹ̀yìn lọ́wọ́ àwọn olóṣèlú láti fi dìbò. Wọ́n á tún máa bẹ̀rẹ̀ sí fún àwọn Yorùbá ẹgbẹ́ wọn wípé ẹ lọ dìbò, ẹ lọ dìbò. Àbá wa ṣọ́ra ṣe. Ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè ń sọ ni wípé kò ní sí election lórílẹ̀ Yorùbá, ni wípé òun ó ń fi idea, ó fi ń rọ gbogbo àwọn ọmọ Yorùbá wípé kò sáǹfààní lórí ìbò tẹ́ ẹ fẹ́ lọ dì. Ọ̀rọ̀ tí bàbá ń pàṣẹ nìyẹn pé kò sí àǹfààní lórí ìbò tẹ́ ẹ fẹ́ lọ dì 2023 yìí, kò sí àǹfààní kankan bẹ́ẹ̀ tó máa benefit gbogbo Yorùbá. Ẹ tún fẹ́ dákún ṣòro yín ni.
Ìwọ tó o dìbò ní last year, kí ni gbogbo ìbò tó o dì láti bí ọdún bíi 8 báyìí, kí ni àǹfààní tó rí ń bẹ̀? Tó bá mọ̀ pé o dìbò yẹn, ọkàn á balẹ̀ wípé o ò kú dìbò fẹ́nì kankan, wàá wà neutral. Ìbò tó o dì tó tún fìyà jẹ, kí ló dé tá a ṣe lè gbọ́ gbogbo táwọn àgbààgbà Yorùbá ń sọ wípé kò sáǹfààní lórí ìbò tá à ń dì? Àwọn míì tó jẹ́ agitators, wọ́n ti ń tẹ́ bá wo program àwọn míì, wọ́n ti ń fi style deviate nítorí pé wọ́n mọ̀ pé 2022 ó máa rorò. Àwọn ìjọba Nàìjíríà wọ́n máa múlẹ̀ fún gbogbo àwọn agitators. Àwọn ara wa náà lọ́tẹ̀ máa tọ́ka sí ibi tẹ́ni eléyìí ń gbèrè, ilé tó ti ń ṣe program rè, ibi tó máa rìn sí rè, wọ́n á dẹ̀ máa tọ́ka, wọ́n á dẹ̀ máa pick àwọn èèyàn one after the other. We have to be vigilant. We have to be vigilant. In gbogbo tán bá ń ṣe, tẹ́ ẹ bá ń ṣe, ẹ jẹ́ ká fi ìfura sí i. Ọ̀rọ̀ tí bàbá wa Bánjí Akíntóyè tó ń pàṣẹ ni wípé no election in 2023 individually. Ẹ jẹ́ àrò dáadáa o, èrò lẹ́gbẹ̀ẹ́ gbẹ̀gìrì, nítorí pé kò sáǹfààní kan táwọn olóṣèlú tán fẹ́ ṣe wá ní Nàìjíríà àfi wípé ká gba Yorùbá Nation. Yorùbá Nation shall surely stand one day.